Mustapha Olúṣọlá Bello ló lè ní ká bá wọn yọ̀. Àjọ̀dún ọjọ́ ìbí tó dé. Èní làyájọ́ ọjọ́ àmì, ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀. Ẹni tó lọ́jọ́ ìbí láyé, ó tó láyọ̀, ó tó lọ́pẹ́. Láṣẹ ń kí àṣẹdá.
Ó ṣe àmọ́ lóore la fi ń dúpẹ́, èyí ò ní jópin àmì.
Ọlọ́run ló ṣe òní nírọ̀rùn láṣẹ mọ́ pé wá láyé Aláàjì Mustapha Bello ilẹ̀ Olúṣọlá. Ọdún aláyọ̀ lè ní láyé ẹ̀. Ọmọ ṣe Ọlọ́run àtọ̀rọ̀kẹ́ nílé ní yóò ṣọ̀pọ̀ ọdún olóore.
Ọlọ́run ló ṣe òní nírọ̀rùn la ṣe mọ́ pẹ́ wá láyé Aláàjì Mustapha Bello.
Ọlọ́run Aláàjì Mustapha Bello.
Olúṣọlá, ọdún aláyọ̀ lè ní láyé ẹ̀. Ó máa ṣe Ọlọ́run àtọ̀rọ̀kẹ́ nílé ní yóò ṣọ̀pọ̀ ọdún olóore.
Ajága ní ẹ̀yìn ju ànábì àbí ike adé. Ajága ní ẹ̀yìn ju ànábì àbí ike adé. Ambassador nínú olórin ẹ̀sìn tó ń kọrin ọgbọ́n. Queen of music àlùbáríkà. Ìlọrin táyé ń wí. Akọrin bí ẹni sẹ́sọ ẹ̀. Ẹ̀bùn orin mi yanjú. Ló fi jẹ́ pé tí mo bá pèdè ló máa lọ́gbọ́n nínú. Sọ̀wọ́ olólùfẹ́ ó yá o. Ẹ tún jẹ́ ká jọ dé. Ilé ẹni lónìí tó yáyọ. Ilé sí lọ́dún. Àtàtà èèyàn láfẹ́fẹ́ ní í ṣe. Ẹ̀yẹ fún kó pẹ́ o. Aláàjì Mustapha Bello Olúṣọlá ló lè ní. Èrò báńkẹ́ ní, èrò báńkì wọn. Èrò báńkẹ́ ní tó lè ní òun àṣọdún mọ́dún.
Ọlọ́run ló ṣe òní nírọ̀rùn la ṣe mọ́ pẹ́ wá láyé Aláàjì Mustapha Bello. Ilẹ̀ Olúṣọlá, ọdún aláyọ̀ lè ní láyé ẹ̀. Ó máa ṣe Ọlọ́run àtọ̀rọ̀kẹ́ nílé ní oṣọ̀pọ̀ ọdún olóore.
Ẹni lọ́jọ́ ìbí aláyọ̀, ọjọ́ ọpẹ́ ló jẹ́. Ọjọ́ ìdùnnú láyé Aláàjì Mustapha Bello Olúṣọlá kákíkà yìnyín ká kọrin ọpẹ́ fún. Ọjọ́ ọdún lọ́jọ́ ẹni o, ọjọ́ ńlá ló jẹ́. Gbogbo ọpẹ́ tán lọ́hùn ni o. Ọba lára tó ṣe ọjọ́ òní ní rọrùn fún wa ò tá a fi lẹ́nu ọpẹ́. Ìláyé ó ṣe àmọ́ lóore o, a ò ní yé dúpẹ́. Túbọ̀ ṣàlékún ẹ̀mí gígùn pẹ̀lú ọlá ńlá fún Aláàjì Mustapha Bello Olúṣọlá. Ìgbọ́dún ọdún kan, ìgbọ́dún ọdún kan, ìgbọ́dún ọdún kan ní lórí ilẹ̀ kẹ́pẹ́ láyé àmì.
Ọlọ́run ló ṣe òní nírọ̀rùn la ṣe mọ́ pẹ́ wá láyé Aláàjì Mustapha Bello. Ilẹ̀ Olúṣọlá, ọdún aláyọ̀ lè ní láyé ẹ̀. Ó máa ṣe Ọlọ́run àtọ̀rọ̀kẹ́ nílé ní oṣọ̀pọ̀ ọdún olóore.
Àlékún ọlá àtàlàfíà èyí tó kún kẹ́kẹ́. Àtọ̀rọ̀ fájì Mustapha Bello Olúṣọlá kó pẹ́. Àlékún oore kó máa wọ́ tòrè ní fún Olúṣọlá. Kí bàbá ọpẹ́ lórílẹ̀ láfẹ́ òun àṣọdún mọ́dún. Gbogbo oore tó wà nílẹ̀ tẹ́lẹ̀ kó tún máa lékún. Kó má ṣe fi bàbá Sàwátì bòdì lámọ́dún. 70 ọdún, 70 years, ọ̀rọ̀ wa tọpẹ́. Àṣẹ iṣẹ́ mìíràn ní fún wọn o. Àṣẹ iṣẹ́ àmọ́dún. Ọdọọdún lẹ́yìn yóò máa yan ayọ̀ ìlẹ́sí lọ́dún. Fún Aláàjì Mustapha Bello Olúṣọlá. Ìgbà ọdún ọdún kan ni o. Kẹlẹ́kùn lóore. Àtọ̀rọ̀kẹ́ nílé ní yóò ṣọ̀pọ̀ ọdún láyé sí i.
Ọlọ́run ló ṣe òní nírọ̀rùn la ṣe mọ́ pẹ́ wá láyé Aláàjì Mustapha Bello. Ilẹ̀ Olúṣọlá, ọdún aláyọ̀ lè ní láyé ẹ̀. Ó máa ṣe Ọlọ́run àtọ̀rọ̀kẹ́ nílé ní oṣọ̀pọ̀ ọdún olóore.
Aláàjì Mustapha Bello Olúṣọlá wà pẹ́ àmì kò máa fẹ́ yìí ṣòpin ọdún.
Aláàjì Mustapha Bello Olúṣọlá wà pẹ́ àmì kò máa fẹ́ ìṣòpin ọdún.
Aláàjì Mustapha Bello Olúṣọlá là ń kíkú ọdún. Ọmọ Aláàjì Gazali Bello ọ̀run rẹ̀ àmì. Ọmọ alájà Sọlíyàtú Bámitálẹ́ Bello ọ̀run rẹ̀. Kọ́lọ́hún kẹ́ ìyá olóbi Ájì Mustapha Bello. Ọkọjà Mújìdá fún mi láyọ̀. Bàbá Miriam tèmi tọpẹ́. Bàbá Ibrahim ṣèyí. Bàbá Rídíwọ̀nù Dámilọ́lá. Ìwọ tún ní bàbá Zainab.
Aláàjì Mustapha Bello Olúṣọlá wà pẹ́ àmì kò máa fẹ́ ìṣòpin ọdún.
Ẹ̀gbájì Ahmed Odútọ́lá. Pẹ̀sí lówódé onírin. Ẹ̀gbájì Mọ́jìdí Adébánjọ. Uncle of London kó pẹ́. Alhaji Mustapha Olúṣọlá. Gíwá Hadini Ìmèrè. Lágọ̀ Ìwòye là ń kí. Chairman Dynamic Brothers. Lágọ̀ Ìwòye kẹ́pẹ́. Chairman Ojúde Ọba. Kọ́mítì Àgọ́ Ìwòye. Òun tún ní chairman Nosfat. Owutu Branch ní Kòròdú. Olórí ẹbí wa lágboolé. Alhaji Gazali Bello. Ìgbọ́dún ọdún kan àmì.
Aláàjì Mustapha Bello Olúṣọlá wà pẹ́ àmì kò máa fẹ́ ìṣòpin ọdún.
Alhaji Abdulrasheed Adigun.
Yẹmí ọmọ Bello ilẹ̀ kò pẹ́. Ọkọ̀ alájà èjì mọ́tò abọ́láńlé kẹjọ gbé pẹ́. Bàbá orí olúwa kù wá. Bàbá jẹ́ wọlé fún wa. Bàbá Adéjọkẹ́ Fátímọ̀. Bàbá Ọ̀túnba Adéṣẹ́gun Fàyís. Òun ló ní ṣe yìí kó ládùn. Fájì Mustapha Olúṣọlá oníṣàdúrà kẹpẹ. Alájìṣọlá Bello pẹ̀lú Mudashiru bàbá Sísá pẹ̀lú Àdíjà màmá Ìṣà. Kórèdé pẹ̀lú àwọn èjì rẹ̀. Bàbá yìí gbogbogbò wọn ni wọ́n ní kí bàbá pẹ́ láyé.
Alhaji Mustapha Bello Olúṣọlá wà pẹ́ àmì kò máa fẹ́ ìṣòpin ọdún.
Ọmọ wọn níjẹ̀bú o, lágọ̀ọ́ ìwòye láńkì o, ọmọ gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ lóye, ọmọ oníhàlẹ̀ ní mèrè, níbi tí ọkọ ti ń jẹ tíyàwó tinú ẹnu, ọmọ parí pẹ́tẹ́jọyè níbi pé aṣọ ọmọ àwọ̀tẹ́lẹ̀ bàbá ẹ̀wù. Alhaji Mustapha kó pẹ́, Olúṣọlá Bello wa mi àṣeṣe túnṣe ní.
Alhaji Mustapha Bello Olúṣọlá wà pẹ́ àmì kò máa fẹ́ ìṣòpin ọdún. Alhaji Mustapha Bello Olúṣọlá.